Àgbà o. Ajíbọ́lá ọ̀sẹ̀ ìyàdúpẹ́ appreciate pẹ̀tì ẹ̀yìn wá o làbáyà máa ṣe pẹ̀lú gbogbo tó bẹ nílẹ̀. Àwọn appreciate ẹ̀ṣọ́ gan. Bẹ́ẹ̀ bá ń padà lọ làbáyà máa ṣe àfọlọ́wọn bá sí. Ẹ̀ẹ́dì rí kọ́ ṣe làbáyà máa ṣe láyọ̀ lẹ́màdélé. Àfọlọ́wọn ọba sí ni ó làbáyà máa ṣe o. Kó bá aṣọ yín délé. Ee, destination yìí nìkan gan làbáyà máa ṣe nínú gbogbo wa. A ò ní gbọ́dọ̀ aburú. Dáadáa la máa máa gbọ́ àlọ́ bí ra ọ̀pẹ̀pẹ̀ wọn ò já kéwké.